رمضان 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 يا حبيب.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Al-Hayyul Qayyum Al-Aliyyil Azim. Ar-Rahmanir Rahim As-Sami'il Alim. Al-Awwalil Qadim Al-Alim Al-Hakim. Hamdan kathiran tayyiban mubarakan fihi. Hamdan yuwafi ni'amahu wa yukafi masidahu. La nusi sana alayhi. Kama asna huwa ala nafsihi. Falahu al-hamdu hatta yarda wa lahu al-hamdu iza yarda. Allahumma salli wa sallim wa sharif wa karim wa azim ala rasulika sayyidina wa maulana Muhammadin nabiyil ummiyi tahir zaki wa ala alihi tayyibin wa ashabihi muhaqqaqin wa sallim tasliman kaseera. A dá ọpẹ́ fún Ọlọ́run, a dá ọpẹ́ fún Ọlọ́run, a dá ọpẹ́ fún Ọlọ́run. Ọba tá a dúpẹ́ fún, òun náà lọ́ba tí ó ní pé kí Ramadana tọdún yìí kó tún bá wa dáadáa. A gbọ́ lẹ́nu àwọn àgbàlagbà wípé nínú ètò Ọlọ́run, ìran èèyàn mẹ́rin ló máa ń palẹ̀mọ́ Ramadan. Ṣùgbọ́n nínú gbogbo ìran mẹ́rin yìí, ẹyọ kan ló dáa jù nínú gbogbo wọn. Ìran àkọ́kọ́ làwọn tó já sí wípé àjọ máa wò pé Ramadan ń bọ̀, ṣùgbọ́n Ramadan yẹn kò ní bá wọn láyé. Ìran ẹlẹ́ẹ̀kejì làwọn tájọ máa wò pé Ramadan ń bọ̀, ṣùgbọ́n bóyá Ramadan yẹn bá dé, wọ́n bá wa gbà kọ́kọ́, tí ó bá fi dorí kẹwàá àbí kó tó dorí mẹ́wàá, wọn ní sí láyé mọ́. Ìran ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Ìran ẹlẹ́ẹ̀kẹta làwọn tó já sí wípé àjọ gba Ramadan yẹn tán ni, àjọ bẹ̀rẹ̀, àjọ gbà tán, ṣùgbọ́n tí wọ́n bá wá gbà tán, tọdún mi ò ní bá wọn láyé mọ́, àgbàmọ́ ni tọdún yẹn fún wọn. Ìran ẹlẹ́ẹ̀kẹrin làwọn tó já sí pé àjọ palẹ̀mọ́ ẹ̀, àjọ bẹ̀rẹ̀, àjọ gbà tán, tá a bá wá gbà tán, tọdún mi ò tún bá láyé, tọdún mi ò tún bá láyé, yóò ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Irú ẹ̀ lábẹ́ lọ́hùn, kọ́lọ́hún wọlá ọpẹ́ tá a dá, kọ́lọ́hún kó ka èmi àti yín, kó kà wá sírú ẹ̀, ká ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, kó má ṣe léyìí láṣẹ mọ́ fún wa. Látara ọpẹ́, àtọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àlékún ìkẹ́, àlékún àánú kó máa bá Ànábì wa Muhammad àtàwọn aráalé àtàwọn sábẹ́ ànábì, kíkẹ́ náà kó má fi gbogbo wọn lẹ̀. Èyí tí a máa fi bára wa sọ̀rọ̀ lénìí lọ́dún yìí, òun náà ni wípé àwọn nǹkan, àwọn ẹ̀kọ́ tí Ramadana yìí tó já sí wípé ẹni bá fẹ́ gba Ramadana tí ó máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Alhamdulillah, mo gbà dáadáa. Àwọn ẹ̀kọ́ mẹ́fà kan ń bẹ tí oníṣẹ́ ńlá Ànábì wa Muhammad, tí ìtọ́ka ẹ̀ sì ń bẹ ní Al-Qur'an, tá a gbọ́dọ̀ ní. Àwọn ẹ̀kọ́ mẹ́fẹ̀ẹ̀fà yìí a gbọ́dọ̀ ní, yàtọ̀ sí àwọn tó já sí wípé wọ́n lẹ́tọ̀ọ́ àti gba Ramadan, ìyẹn wà lọ́tọ̀ o, a fẹ́ lọ bẹ̀ yẹn púpọ̀. Àwọn hadab yẹn la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Àwọn tí wọ́n lè gba Ramadan yẹn, àwọn yẹn àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe pàtàkì, mùsùlùmí ló ń gba Ramadan, ẹni tó jẹ́ sí pé Islam ní í ṣe. Ẹni tí ò bá ṣe Islam tó lóun gba Ramadan, Ramadan kan ló ń gbà, nǹkan míì ló ń ṣe. Ẹni tó ní làákàyè ló lè gbàwẹ̀, ẹni tó lálàáfíà ló lè gbàwẹ̀, ẹni tó ti bàlágà ló lè gbàwẹ̀. Àwọn eléyìí, àwọn ẹ̀tọ́ kan ni tó já sí pé àwọn tá a mọ̀ wípé Ramadan sọ̀rọ̀ yàn fún nìyẹn. Ṣùgbọ́n àwọn tá a wá kà kalẹ̀ yìí pé mùsùlùmí ni, ó ní làákàyè, ó lálàáfíà, ó jẹ́ ẹni tí ó mọ Ọlọ́run tó sì gbà fún Ànábì Muhammad tó lè gbàwẹ̀ yìí, ó wá láwọn ẹ̀kọ́, àwọn adab tá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó là kalẹ̀ fáwẹ̀, adabu siyam fi shari Ramadan. Ìyẹn la fẹ́ máa fi bára wa sọ̀rọ̀ báyìí. Àwọn ẹ̀kọ́ tó já sí wípé a gbọ́dọ̀ ní àbí a gbọ́dọ̀ mọ̀ nínú oṣù Ramadan. Àkọ́kọ́ ń bẹ, gẹ́gẹ́ bí àwọn àfáà ṣe jàlàyé ẹ̀ fún wa, òun náà ni pé lùzúmù taqwallahi azza wa jala. Ẹni tó fẹ́ gba Ramadan, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó já sí pé ìpayà Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run á wà nú ọkàn ẹ̀. Àkọ́kọ́ nìyẹn, lùzúmù taqwallahi azza wa jalla bifili awamirihi wa ìtìnábì nawahihi liqawlihi ta'ala. Ẹni tó fẹ́ gba Ramadan náà gbọ́dọ̀ jẹ́ ẹni tó já sí wípé ìpayà Ọlọ́run yóò máa bẹ, ìbẹ̀rù Ọlọ́run yóò mú dàrú débi wípé kò ní sí nǹkan kan míì tó ń wò. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ nínú Al-Qur'ani nígbà tó Ramadan náà fẹ́ wáyé, Ọlọ́run sọ fún Ànábì Muhammad nínú Al-Qur'ani, A'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, ya ayyuhal ladhina amanu kutiba alaykumus siyam kama kutiba alal ladhina min qablikum la'allakum tattaqun.
Ọlọ́run ní mo pé gbogbo ẹ̀yin tẹ́ gbà mí gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ mí lọ́lọ́run. Kutiba alaykumus siyam, ká gba Ramadan, ká gba àwẹ̀, aṣe lọ́ranyàn léyìn lórí. Kama kutiba ala allazina min qablikum, gẹ́gẹ́ bá ṣe ṣe lọ́ranyàn láwọn tí wọ́n ṣíwájú yín lórí. Gbọ́ àwọn ànábì Ọlọ́run kan tí wọ́n kọjá, àwọn náà gbàwẹ̀, tó fi wá dórí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ní bá ṣe ṣe lọ́ranyàn lé wọn lórí náà la ṣe Ramadan lọ́ranyàn lẹ́yìn náà lórí o, ẹ̀yin tẹ́ gbà wá gbọ́. La'allakum tattaqun, kẹ́ bá lè páyàwó Ọlọ́run, kẹ́ bá lè bẹ̀rù àwọ Ọlọ́run. Ẹni tó fẹ́ gba Ramadana yóò jẹ́ ẹni tó níbẹ̀rù Ọlọ́run. Ẹ mọ̀ pé Ramadana yìí wọn kì í gbé sórí pé lágbájá wà nú àwẹ̀. Ìbẹ̀rù Ọlọ́run la fi mọ ẹni tó gbààwẹ̀, ìpáyà Ọlọ́run la fi mọ̀ pé lágbájá yìí o, òun náà gba Ramadan. Ọlọ́run sọ àyà yìí, ó sọ eléyìí fún wa ní àyà 183 nínú Suratul Baqara. Ìbẹ̀rẹ̀ Ọlọ́run ti sọ. Àkọ́kọ́ nìyẹn nínú ẹ̀kọ́ tó wà fún gbígbààwẹ̀ Ramadan. A gbọ́dọ̀ jẹ́ni tí ó páyà Ọlọ́run. Ẹni tí ò bá páyà Ọlọ́run yóò máa sọ pé òun gbààwẹ̀, àwọn èèyàn máa wò ó pé ó gbààwẹ̀, yóò sì ti lọ jẹun àbí kó ti mómi, táwọn ẹnìkan kan ò sì ní mọ̀. Bó bá tilẹ̀kùn mọ́rí tó jẹun tó mómi, ṣe àmọ̀kẹ́ nìkan kan ò ní mọ̀. Ṣùgbọ́n tí bẹ̀rù Ọlọ́run bá wà nú ọkàn ẹ̀, tí páyà Ọlọ́run bá wà nú ọkàn ẹ̀, ẹnìkan kan ò ní rí. Òun fúnra ẹ̀ ni ó mọ̀ yí pé òun ò gbọ́dọ̀ jẹun, òun ò sì gbọ́dọ̀ múmi. Ìyẹn ló ń jẹ́ pé èèyàn bẹ̀rù Ọlọ́run. Àkọ́kọ́ nìyẹn nínú ẹ̀kọ́ tó já sí pé ẹni tó bá fẹ́ gbá Ramadan, tó fẹ́ gbààwẹ̀ nínú oṣù yìí, tó gbọ́dọ̀ ní ìbẹ̀rù Ọlọ́run, gẹ́gẹ́ bí pé Ọlọ́run náà fẹ́ ká bẹ̀rù ẹ̀. Ìpáyà Ọlọ́run yẹn gangan lọ́lọ́run fi sọ Ramadan kalẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Táàníyàn ẹlẹ́ẹ̀kejì, òun náà ni an yabta'ida sa'im ani jami'i ma harramallahu ta'ala wa rasuluhu sallallahu alayhi wa sallam. Gbogbo ẹni bá fẹ́ gbààwẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ni tó já sí pé gbogbo ohun tọ́lọ́run pè ní èèwọ̀ kó jìnnà sí, gbogbo ohun tọ́lọ́run ní eléyìí ò dáa kó jìnnà sí, gbogbo ohun tọ́lọ́run ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tóun náà sọ pé eléyìí ò sunwọ̀n kó jìnnà sí, Ọlọ́run ò fẹ́, Ànábì ò fẹ́, tá a mọ̀ wípé èèwọ̀ leléyìí, nǹkan bàjẹ́ leléyìí, ká jìnnà sí. Minal kasbi, nínú ohun táláwẹ̀ gbọ́dọ̀ jìnnà sí, ẹni tí ń gbàwẹ̀ ó gbọ́dọ̀ jìnnà sí irọ́ pípa o. Wasabi, ẹni tí ń gbàwẹ̀ ó gbọ́dọ̀ jìnnà sí èébú, ká máa búra ẹni. Wa ìyànẹ́ẹ̀tì, wàlì ìyànẹ́ẹ̀tì, ẹni tó bá ń gbàwẹ̀ ó gbọ́dọ̀ jìnnà sí ilẹ̀ dídà, ká máa dára ẹni. Wà nasril muharrim, ẹni tó bá ń gbàwẹ̀ ó gbọ́dọ̀ rẹ ojú ẹ̀ kúrò níbi gbogbo ohun tọ́lọ́run bá pè léèwọ̀, ká má wòwò kú wò ní jẹ́ bẹ́ẹ̀. Ó wà nú àwẹ̀, olóhùn gbàwẹ̀ lọ́wọ́, òun parọ́, olóhùn gbàwẹ̀ lọ́wọ́, òun bú èébú, òun jà, olóhùn gbàwẹ̀ lọ́wọ́, ntọ́lọ́hun ní àgbọ́dọ̀ wò, olóhùn wò ó, bí ká máa wòwò kú wò, ká máa wo blue film, ó sì sọ pé ó wà nú àwẹ̀. Gbogbo eléyìí èèyàn kan ń waste time ara ẹni. Ọlọ́run má ṣe wá láláṣẹ dànù. Wàstímọ́ ila shay'il muharrimi, gbogbo ohun tọ́lọ́run bá sọ yìí pé nǹkan yìí nǹkan tí ò dáa ni, bá a bá ṣe fi ojú wa tá a fi sá fún náà, létí wa náà ò gbọ́dọ̀ gbọ́gbọ́kúgbọ́. Ó wà nú àwẹ̀, ó wá ní káwẹ̀ má bàa gbòmí, ó wá lọ ń gbọ́ ohun tí ò jẹ́ kó máa gbọ́. Téèyàn bá wà nú Ramadan, ohun tó yẹ kó máa rí dáadáa ni. Irú dáadáa wo? Kéèyàn máa gbọ́ tán, kéèyàn máa lọ bí tí wọ́n ti ń ṣe wáàsí, kéèyàn máa gbọ́ wáàsí. Ohun tó yẹ kó máa gbọ́ dáadáa ni. Irú dáadáa wo ló yẹ kó máa gbọ́? Kó máa gbọ́ Alukur'an. Ó bá mọ̀ ọ́n ké, tó bá ti ń gbọ́, ìwọ náà ń ké nìyẹn. Téèyàn bá ti ń ṣe gbogbo eléyìí, ìyẹn ló ń túmọ̀ yìí pé èèyàn wà nínú Ramadan. Gbogbo ohun tọ́lọ́run wá pè léèwọ̀, tọ́lọ́run ní kò dáa, tá ànábì náà ò nífẹ̀ẹ́ sí, ká jìnnà sí. Àwọn kan bẹ tó bá wà nínú Ramadan, wọn náà fẹ́ while away time. A fẹ́ while away time yìí, wọ́n máa ta card, wọ́n máa ta ludo, wọ́n máa tayò. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ìyẹn ò while away time o. Àdìsá Ànábì wa Muhammad kan bẹ sallallahu alayhi wa sallam, ó ní ìfàtí téèyàn bá wà nínú àwẹ̀ kó sùn, káláwẹ̀ sùn, oorun táláwẹ̀ bá sùn, ó ní ládájú aláwẹ̀ tí ó sùn tó wá lọ ń ṣe ìṣekúṣe, bíi pé ń lọ ń wòwòkuwò, àbó ń ta tẹ́tẹ́, àbó ń ta lúdò, àbó ń ta káàdì, àbó ń tayò. Ká èèyàn tó wà nú àwẹ̀ kó sùn ó dáa, kó sì má gbọ́gbọ́ kú gbọ́. Ohun tó fẹ́ ká máa gbọ́ nú àwẹ̀ yìí, ká máa gbọ́rọ̀ Ọlọ́run ni, ká máa gbọ́ wáàsí, ká máa gbọ́ Alukurani, ká máa gbọ́ lágbọ́túgbọ́. Ìyẹn lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, ìyẹn ló sọ fún wa pé téèyàn bá wà nínú Ramadan tí ń gbàwẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ni tí ó jìnnà, ojú ẹ̀ yóò gbé jìnnà sí nǹkan burúkú láti máa rí.
Etí ẹ̀ yóò gbé jìnnà sí nǹkan burúkú láti máa gbọ́. Èyí tó tún tẹ̀lé, ànàmímọ̀, ẹni tó wà nú àwẹ̀ ó gbọ́dọ̀ sá fún òfófó. Ìwọ tó ń gbà àwẹ̀ tó ń ṣòfófó, àwẹ̀ kọ́ ló ń gbà o, ó ti bà àwẹ̀ jẹ́. Béèyàn bá wà nú àwẹ̀, gbogbo nǹkan tí bá ń jẹ́ òfófó, èèyàn jìnnà sí ni. Wàlígìbà, ọ̀rọ̀ ẹ̀yìn, téèyàn bá wà nú àwẹ̀, èèyàn ó jìnnà sọ̀rọ̀ ẹ̀yìn. Ọ̀rọ̀ ẹ̀yìn ò ṣe kò jẹ́ kó máa bá ọmọ mùsùlùmí tó gbà fọ́lọ́hun, tó gbà fún ànábì, kó máa bá níbi ọ̀rọ̀ ẹ̀yìn. Li qawlihi sallallahu alayhi wa sallam, òun là Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bá, ló fi ń sọ́nù ọ̀rọ̀ ẹ̀ báyìí pé àsíyámù junnatun. Ó ní ààwẹ̀ tẹ́ rí yẹn o, ìṣọ́ làwẹ̀ jẹ́ fún yín kú òǹbí náà. Wa iza kana yawmun sawmu ahadikum, ẹnikẹ́ni nínú yín tó bá gba àwẹ̀ lọ́jọ́ kan, tó gba àwẹ̀ lọ́jọ́ kan, falamu yarfus, tí ò wá ṣèbàjẹ́ níjọ́ tó gba àwẹ̀ náà, wala yeshab, tí ó jà, tí ò bú ebú pẹ̀lú àwẹ̀ tó wà nú ẹ̀, kò jà, kò bú ebú, ó sì wà nú àwẹ̀, fa in sabahu ahadun aw qatalahu, kò báyàn jiyàn, kò báyàn jà, òun àtẹnìkankan ò dá nǹkan kan pọ̀, wọ́n fa wàhálà nínú àwẹ̀ tó wà yẹn, faliyekul, àwọn èèyàn bàjá gan, àwọn èèyàn bínú sí gan, àwọn èèyàn bú gan, n tí ń jáde lẹ́nu ẹ̀ ní wípé inni imru sọ́ọ̀ìm, èmi tẹ́ ń wò yìí aláwẹ̀ ni mí. Sallallahu alayhi wa sallam. Ànábì wa Muhammad ló sọ bẹ́ẹ̀. Ó ní gbogbo ẹni tó bá wà nú àwẹ̀ tó sá fún à ń ṣòfófó, à ń jà, à ń sọ̀rọ̀ ẹ̀yìn, à ń bú èébú, à ń fa wàhálà, à ń ṣe fìtínà, ó ní gbogbo ẹni tó bá sá fún gbogbo orú nǹkan báyìí, tí wọ́n ti ẹ̀ fi wàhálà tí wọ́n bá fà á, tó ráwọn nǹkan mẹ́nu ayé, wọ́n mọ̀ pé wà nú àwẹ̀, wọ́n máa wájà ẹ̀, tí wọ́n wá ń jẹ́ kó yé wọn pé èmi aláwẹ̀ lèmi, èmi ò ní fa wàhálà. Irú àwọn àwẹ̀ tó lálàáfíà, àwọn ẹ̀kọ́ tá a gbọ́dọ̀ kọ́ níbi àwẹ̀ ní. Ẹlòmíì gan tún bẹ tó bá wà nú àwẹ̀, yóò máa sọ, tí èèyàn bá ń fi àwẹ̀ ṣépè, nọmba 2 tá à ń tírìtì yìí bá bẹ̀ wí o. Ẹlòmíì àní Ọlọ́run wọlé àwẹ̀ tí mò ń gbà yìí, Ọlọ́run kó ṣe báyìí fún lágbájá, bóyá ó fi ń bínú, àbó fi ń fa wàhálà, àbó fi ń dá. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú ẹ̀kọ́ tí Ramadan kọ́ wa, èèyàn ní wà nú àwẹ̀ kó máa jà, kó ṣòfófó, kó máa béèbú, kó máa fa wàhálà, kó máa ẹ wọ́n gbọ́dọ̀ mọ̀ páláwẹ̀ ni ẹ. O wá tún wá gbọ́dọ̀ fi búyàn, o gbọ́dọ̀ fi ṣépè ike Ọlọ́run wọlá pé mo wà nú àwẹ̀, nǹkan báyìí láburú kó ṣẹlẹ̀ sí èèyàn kì í ṣe bẹ́ẹ̀ o. Gbogbo ẹni bá ṣe bẹ́ẹ̀, ó ṣàṣedànù ni. Ọlọ́run má ṣe wá lára ṣe dànù. Wàkọ́lá aidon, Ànábì wa Muhammad tí ì dákẹ́ o. An Jabir radiyallahu anhu, wọ́n gbàgbọ́ ẹgbà wáyé látọ̀dọ̀ Jabir, Ọlọ́run kó bá wa yọ́nú sí, òun náà lóun gbọ́ lẹ́nu ànábì ni sallallahu alayhi wa sallam, tá ànábì sọ báyìí pé iza sumtu faliyasumu samuuka wabasoruka walizanuka anilkasibi walimuharimi. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó lẹ́nikẹ́ni tí bá ń gbàwẹ̀, ìwọ nìkan kọ́ ló gbọ́dọ̀ gbàwẹ̀. Bó o ṣe ń gbàwẹ̀ yẹn, etí ẹ̀ náà gbọ́dọ̀ gbàwẹ̀. Báwo létí ìwà ó ṣe gbàwẹ̀ náà ni pé ká má fi gbọ́gbọ́ kúgbọ́. Bá a bá wà nú àwẹ̀, ẹnu wa gbọ́dọ̀ gbàwẹ̀. Báwo lẹnu wa ó ṣe gbàwẹ̀? Kì í ṣe páà ní sọ̀rọ̀, ẹnu wa yẹn a gbọ́dọ̀ fi wíwí kú wí ni, àwọn wa a gbọ́dọ̀ fi wíwí kú wí. Bá a bá wà nú àwẹ̀, ojú wa náà gbọ́dọ̀ gbàwẹ̀. Báwo lójú wa ó ṣe gbàwẹ̀? A gbọ́dọ̀ fojú náà, a gbọ́dọ̀ fi wòwò kú wò. Ihun tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú ẹ̀kọ́ tó kọ́ wa nìyẹn tá a fi ń gbàwẹ̀. Èyí tó wá jẹ́ ẹlẹ́ẹ̀kẹta, salisan, nínú ẹ̀kọ́ tó tún wà fún kágbà àwẹ̀ pàápàá Ramadan, òun náà ni anyatasa hira, anyatasa hira, kéèyàn jẹ́ni tí ó máa jẹ sàárì. Sallallahu alayhi wa sallam. Téèyàn bá wà nú àwẹ̀, èèyàn gbọ́dọ̀ jẹ́ni tí ó jẹ sàárì. Wáyù áhírù sahura, sàárì jíjẹ tá a wá sọ yìí, èèyàn máa ń lọ́ra jẹ ni, èèyàn kì í kánjú jẹ sàárì. Gẹ́gẹ́ bá Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bá ànábì. Ànábì ní tàzáàrú, ẹ jẹ sàárì, fa inna fi sùúrì barakatun, torí níbi ká jẹ sàárì yìí, àlùbáríkà ń bẹ ńbẹ̀ o. Ká jẹ sàárì, ká jí. Ẹ mọ̀ káwọn kan wọ́n máa sọ pé àwẹ̀ àwọn mùsùlùmí ò lè, kí ló wà ń bí àwẹ̀ àwọn mùsùlùmí? Ṣé bí wọ́n máa ń jẹ sàárì, sàárì tí wọ́n jẹ oúnjẹ àárọ̀ ni. À nínú ẹ̀kọ́ tèmi ti ẹ̀kọ́, gẹ́gẹ́ bí mi ṣe wo observation tèmi, béèyàn ò bá jẹ sàárì tó bá gbàwẹ̀, àwẹ̀ yẹn gan kì í sábà dá láàmú. Ṣùgbọ́n ẹni tó wà nú àwẹ̀ tó jẹ sàárì, sàárì yẹn gangan, kànábì tó lè sọ wípé àlùbáríkà wà ńbẹ̀, ó yẹ ká mọ̀ pé sàárì yẹn gangan làwẹ̀. Èèyàn ó jẹ ni bí ó sì mọ ni ó mọ. Ànábì ní ká jẹ sàárì, Nínú ẹ̀kọ́ ni kéèyàn wá jí ní sáàrì kó wá ní òun ò ní jẹ sàárì, òun kàn fẹ́ gbàwẹ̀ bẹ́ẹ̀, ẹ̀ẹ́n kò tọ́ súnà. Ká jẹ sàárì, ó lè pọ̀, ó lè má pọ̀, ká jẹ sàárì nínú súnà Ànábì wa Muhammad. Rọ́bìán, ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹrin tá a tún rí kọ́, òun náà ni wípé anyubadir bil fitri qawli sallallahu alayhi wa sallam, la yazalu nasu bi khairin ma ajalu fitra. Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bá, ó ní inú ẹ̀kọ́ kẹrin náà ni wípé èèyàn gbọ́dọ̀ máa ṣínu, a sì máa kánjú ṣínu ni. Gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad ṣe sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní gbogbo èèyàn wípé èèyàn ò ríire láyé, ó wà ń bi pé ká kánjú, ká tètè ṣínu. Béèyàn bá wà nú àwẹ̀, tó gbàwẹ̀, tó ti jẹ sàárì, tó wá gbàwẹ̀, ó gbọ́dọ̀ ṣínu. Nínú ẹ̀kọ́ ni. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, agbẹ̀gbà wáyé látọ̀dọ̀ Anas ọmọ Malik, Ọlọ́run kó bá wa yọ́nú sí, ó ní yuftiru ala rutbati kọ́bùlà antusọ́lìyà. Ó lé ànábì a máa fàwọn ewé kan ṣínu kó tó kírun. Ń já sí pé ká ànábì tó kí mọ́gíríbì, ànábì ó ti ṣínu. Fa in lam yakunu rutbatun fa ala tamarat. Tá ànábì ò bá wá réwé fi ṣínu, ànábì a máa fèso, a máa fi ṣínu. Bá ànábì ò bá wá rí èso fi ṣínu, ànábì ó momi sallallahu alayhi wa sallam. Eléyìí ẹ̀kọ́ ni fún gbogbo wa. A bá fẹ́ ṣínu, a gbọ́dọ̀ tètè ṣínu tásìkò ṣínu bá ti tó. Ànábì a máa ṣínu kó tó kírun. Ẹlòmíì wà ní ṣínu, ìbẹ̀rù Ọlọ́run ò sí ẹ̀kọ́ àwẹ̀ débẹ̀ yẹn, kó wá ní ìbẹ̀rù Ọlọ́run náà ló wá bá débi yí pé ó wá lọ, ó lọ kí mọ́gíríbì, ó lọ kírun láì ṣínu. Bó bá tiẹ̀ wá sí nǹkan tó fẹ́ fi ṣínu, òun náà lágbọ́ yìí bó oníṣẹ́ ńlá náà máa fomi, a máa fi ṣínu sallallahu alayhi wa sallam. Amisan, ẹlẹ́ẹ̀karùn-ún nínú ẹ̀kọ́ tó tún wà fún, tó ń bẹ fún àwẹ̀ Ramadana yìí, òun náà ni wípé kasratun qira'atil Qur'an wa zikir wa duhai wa sadaka. Nínú oṣù tá a wà yìí, alukurani kíké ó gbọ́dọ̀ pọ̀. Ó wá mọ kurani kíké nìyẹn, ayé ti di ìrọ̀rùn, wọ́n lè download ẹ̀ sórí fóònù ẹ̀, ó máa gbọ́. Ó mọ kurani ké nìyẹn, wọ́n lè download sórí fóònù ẹ̀ nìyẹn. Ìwọ náà lọ bí tí wọ́n ti ń ké, tó bá lọ bí tí wọ́n ti ń ṣe wáàsí, wọ́n kí alukurani mẹ́, ó lè jáyà kan, ó lè jáyà méjì. Bí wọ́n bá ti ké, Ọlọ́run máa kọ ẹ̀san pé wọ́n náà ṣe kí ni, ó ké alukurani. Wàzíkìrì, ká máa ṣàzíkìrì, ká máa ṣèrántí Ọlọ́run. Àdìsá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ní téèyàn bá ṣe àfọ̀mọ́ Ọlọ́run èèyàn kan nínú oṣù yìí, ó ní ọlá ju àfọ̀mọ́ Ọlọ́run 1000 téèyàn bá ṣe tá a bá sínú Ramadan sallallahu alaihi wasallam. Ànábì wa Muhammad ló jẹ́ kó yé wa bẹ́ẹ̀, tó ń túmọ̀ pé àzíkìrì, ìrántí Ọlọ́run gbọ́dọ̀ pọ̀ dáadáa nínú oṣù yìí. Bàbá à ń ṣe tẹ́lẹ̀ náà, àgbàgbé ẹ̀, ṣùgbọ́n ó gbọ́dọ̀ pọ̀, àti ní sáàrì ní o, àti ní ṣínú ní o, ó gbọ́dọ̀ pọ̀ dáadáa. Wà dùháì, àdúà náà kókó ni nínú oṣù yìí. Téèyàn bá fẹ́ ṣínu, èèyàn á ṣàdúà kó tó ṣínu. Béèyàn bá tún wá wà ní àwẹ̀ táwẹ̀ mú yàn gangan lọ́wọ́, èèyàn á tún ṣàdúà. Béèyàn bá wà ní sáàrì, èèyàn á ṣàdúà. Oṣù táwà yìí, oṣù gbígbàdúà ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ̀kọ́ tó kọ́ wa nìyí, tó tọ́ fún wa wípé gbogbo ẹni bá jáláwẹ̀, ó gbọ́dọ̀ máa mú lò. Èyí tó wá fi gbẹ̀yìn ẹ̀, òun náà ni àsọdàkà, kéèyàn jẹ́ ẹni tí ó máa ṣe sàárà. Báwo ló ṣe gba àwẹ̀ yìí tó ní ṣe sàárà kankan? Ahun ló ń pa ẹlòmíì. Kò sẹ́ni tí ò lè ṣe sàárà nínú Ramadan, kò sẹ́ni tí ò lè ṣe sàárà nínú oṣù táwa yìí. Ọ̀rọ̀ yìí pé ẹ torí pé mi lówó kọ́, tí èèyàn bá ra ọsàn, bó bá ra ọsàn, bó bá gé sí méjì, ó wá fáláwẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ pé ẹ̀yin náà gbà, ẹ jẹ́ ká jọ pín, ó ti ṣe sàárà. Ṣùgbọ́n ẹlòmíì láhun, kò tiẹ̀ mọ, kò mọ iyì sàárà. Ó lè ra ọsàn, yóò sì fèyín ja báyìí. Bó bá fèyín ja tán, yóò mú, ó bá mú tán, tinú ẹ̀ yẹn yóò tún jẹ. Níbi tí ẹlòmíì tó já sí pé ṣé mi lówó lọ́wọ́ nìyẹn, ẹlòmíì kan láhun ni. A gbọ́dọ̀ jẹni tí ó máa ṣe sàárà, onísàárà la gbọ́dọ̀ yà. Gbogbo ohun tọ́lọ́run tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó kà kalẹ̀ fún wa nínú ẹ̀kọ́ yìí, òun náà làwa náà gbọ́dọ̀ mú dání. Kìráàtul Qur'an, a gbọ́dọ̀ kí alukur'ani ká máa gbọ́, kọ́ máa ké fún wa. Ẹlòmíì tí Ramadan ò fi tán, wọn ní gbọ́ wá sí ilé ẹ̀. Wọ́n á gbé wá sí wálé yín, wọ́n kí alukur'ani mẹ́. Gbogbo ohun tí Ànábì Muhammad ń jẹ́ kó yé wa ní. Àbí wọn wá gbé wá nìyẹn, ìwọ náà lọ bí tí wọ́n ti ń ṣe wá sí, lọ gbọ́ wá sí, ó ti kí alukur'ani nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni azikir, ìrántí Ọlọ́run, ká jẹ́ni tí ó máa ṣàfọ̀mọ́ Ọlọ́run dáadáa nínú oṣù yìí, torí Ànábì ti sọ fún wa, ẹ bá ṣe wí síwájú, àfọ̀mọ́ Ọlọ́run èèyàn kan nínú oṣù yìí, dédé 1000 ni o téèyàn bá ṣe nínú oṣù míì. Ká wá jẹ́ ká dùn àwa pọ̀ Inú oṣù yìí gbígbà àmì yìí tá a ṣe gbẹ̀yìn, Ọlọ́run má fi lè ṣe àṣemọ́ fún wa, ká bẹ lọ́run fúnra wa dáadáa ńbẹ̀, ká sì jẹ́ oní sàárà. Mo jẹ́ àfa ò sọ pé kéèyàn má ṣe sàárà, mi lówó lọ́wọ́ sọ pé kéèyàn má ṣe sàárà. Gbogbo wa la gbọ́dọ̀ máa ṣe sàárà gẹ́gẹ́ bí ẹ̀kọ́ àti làákàyè táwọn onímọ̀ tí wọ́n jẹ́ kó yé wa nípa ẹ̀kọ́ tá a fi ń gba àwẹ̀ Ramadan. Sadisan, ẹlẹ́ẹ̀kẹfà tó jẹ́ ádàbù oṣù yìí tá à ń gbàwẹ̀ yìí, òun náà ní pé ìrájù zakatil fitr. Gbogbo ẹni bá fẹ́ gbàwẹ̀ àbí tó gba Ramadan yìí, ó gbọ́dọ̀ yan jákà. Àṣẹ Ọlọ́run ni, súnà Nábì wa Muhammad ni, ó gbọ́dọ̀ yan jákà. Àdá Abi Umar radiyallahu anhu, Ibnu Umar radiyallahu anhu, látọ̀dọ̀ ọmọ Umar, Ọlọ́run kó bá wa yọ́nú sí i, ó lóun gbọ́ báyìí, kọ́lá Rasulullah sallallahu alayhi wa sallam, farada Rasulullah sallallahu alayhi wa sallam zakatal fitri sọ́ọ̀án min tamari. Ó là nábì ó sọ yí pé ẹ lè yan jákà pẹ̀lú èso múdù, kẹ́ fi múdù yan jákà. Ànábì wa Muhammad tó wá sọ pé àwùsọ́hàn min ṣáàìrìn, ẹ tún lè yan jákà pẹ̀lú àwọn nǹkan ẹyẹ ẹyọ bíi gàrí, bíi ráìsì, ẹ lè fi yan jákà. Ànábì wa Muhammad ló sọ bẹ́ẹ̀. Alálẹ̀ abùdì, a máa ń yan jákà fẹ́rú. Wàlíhùrì, ọmọlábí náà a máa yan jákà. Wàzákàrí wàlíhùnzà, àti ọkùnrin àtobìnrin wọ́n máa yan jákà. Wàsọ̀gírí wàlkebìr, àti ọmọ kékeré àtàgbàlagbà wọ́n máa yan jákà. Minal mùsùlùmí, lópin ìgbà tó bá ti jẹ́ mùsùlùmí. Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bá òun, ló pa wá láṣẹ eléyìí, òun ló jẹ́ ká mọ̀ pé Ọlọ́run fẹ́, tó sì jẹ́ ká mọ̀ pé ohun tá a gbọ́dọ̀ ṣe ni. Wa amara bíyà antuada kọbùlà uruji nasi ila sọláàtì. Jákà yìí wọ́n máa ń wá yàn kó tó di wípé àwọn èèyàn lọ kírun. Àwọn èèyàn wo là ń rí fàásì mẹ́? Àwọn tó gbàwẹ̀ bíi tiẹ̀, tó já sí pé bóyá Ọlọ́run ò fi bẹ́ẹ̀ kún wọn, kò fi bẹ́ẹ̀ sí àrànṣe púpọ̀, èèyàn tí wọ́n ti yan jákà yìí fún wọn kó tó di pé á lọ kírun yìí di. Àwọn ẹ̀kọ́ yìí lànàbí wa Muhammad ló kà kalẹ̀ fún wa. Ọlọ́run, Ramadana tọdún yìí, abẹ́lọ́run, Ọlọ́run má ṣe ní àgbàmọ́ fún wa. Gbogbo àwọn ẹ̀kọ́ mẹ́fẹ̀ẹ̀fà tá a wá kà kalẹ̀ yìí, Ọlọ́run kó ràn wá lọ́wọ́, kó fún wa ṣe káwa náà lè ṣe. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Ọlá bisimilahi rahman rahim, alhamdulillahi rabbil alamin, arrahman rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladzina an'amta alayhim, ghairil maghdubi alayhim wala ddallin, amin. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ramadan.